Ẹ̀yin tèmi aláyọ̀, ẹ̀yin tèmi alálùbáríkà, ẹ̀yin tèmi ọlọ́pẹ́, alhamdulillahi rabbil alamin. Happy New Year, Happy New Year. Lójú ẹ̀mí wa, 2024 ó wá yí sí 2025. Alhamdulillahi rabbil alamin. A dúpẹ́ fọ́lọ́run, nǹkan púpọ̀ ṣẹlẹ̀ ní last year. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run jẹ́ kí dáadáa gbẹ̀yìn wa, inshallah. Yes, welcome back. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà rí title. Èèyàn kan mi ló tẹ̀ sí mi, ló ní, "Àjíà, ǹjẹ́ tíyàn bá ń fi blue film ń dóyàwó rẹ̀ ṣáṣáṣá, ǹjẹ́ ewu wà ńbẹ̀?" Mo tẹ̀síwájú, mo ní dóyàwó rẹ̀ bíi ti báwo? Ó ní nísìnyí tó bá fẹ́ báyàwó òun sùn, ó máa kọ́kọ́ lọ wo fíìmù blue film kí nǹkan ọmọkùnrin fi dìde dáadáa, kí okó òun fi dìde dáadáa, kóun tó lọ wọnú ìyàwó òun. Ìgbà míì òun máa wò ó, máa fọwọ́ tẹ̀, ó máa get aroused well well, okó òun ti dìde dáadáa kó tó di pé òun lọ bá ìyàwó òun. Ǹjẹ́ tóun bá continue act yìí, ǹjẹ́ kò séwu àbí ewu wà ńbẹ̀? Yes, ó ṣáà sọ mọ́ra wọn níjọ́ náà. Ẹ̀yin kan máa sọ pé, "Àà, kí ló wà ńbẹ̀? Arósọmọ́dìí àbí aródìí máa sọ kídìí sáà má ti tú ni." Ẹ̀yin ti tèmi, arósọmọ́dìí, aródìí má sọ kídìí sáà má ti tú ni. Ìgbà míì tó o bá ró sọ bó ṣe yẹ kó o ró, ìdí rẹ̀ ó tú síta, o sì ní mọ bí wàá ṣe cover nígbà míì. Ṣó yé yín? Ẹ̀hẹ́n. So ẹ farabalẹ̀, ẹ wo fídíò yìí tán, kẹ́ ẹ wò ó bóyá your own thinking, arósọmọ́dìí, àrósọmọ́dìí, kídìí sáà má ti tú, who is right? Ṣé Àjíà ló right ni àbí wọ́n ló right? Ẹ mọ́ gbàgbé pé somebody ask a question and we need to deal with that question. Okay, ẹ kí ló wá ń jẹ́ fíìmù blue, that is blue film? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Blue film ni fíìmù àṣepọ̀ tí ọkùnrin àti obìnrin tí wọ́n máa ń bára wọn sùn pàṣípàṣẹ. Ẹ̀ tèmi, ó wá ti kúrò ní ọkùnrin àti obìnrin bára wọn sùn o. Kò sí nǹkan tẹ́ ẹ̀ lè rí tó ń bóbìnrin sùn àbí tí ọkùnrin ń bá sùn lórí nǹkan tá à ń pè ní blue nísìn láyé ìsìn, àfi k'Ọlọ́run ṣàánú fún wa. Láyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó tiẹ̀ fẹ́ wo blue film láàrin ọkùnrin sóbìnrin láìsí gbogbo yànmọ̀yànmọ́ ayé ìsìn, àbájá àbí ẹṣin àbí horse, láìsí yẹn níbẹ̀, tó jẹ́ pé ọkùnrin obìnrin ni. Tó bá fẹ́ ra irú cassette yẹn tẹ́lẹ̀, wàá lọ ibi tí wọ́n ti ń ta cassette, àwọn cassette tá à ń pè ní VHS. Ìgbà later later, wọ́n tún wá yí sí nǹkan tá à ń pè ní gbogbo CD. Ẹ̀hẹ́n. Tó bá fẹ́ ra irú VHS yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàá lọ fẹ́ ra fíìmù blue, wàá lọ síbi tí wọ́n ti ń tà ní ibi tí wọ́n ti máa ń tà, àwọn tó máa ń ta cassette yẹn. Wàá lọ ọgbọ́n àlùmọ̀kọ́lọ́yí, wàá wò ó, wàá máa wọlé báyìí, wàá máa wọlé báyìí, wàá máa wọlé báyìí. Tó bá ti rí pé ó kù wọ nìkan pẹ̀lú èèyàn tó ń ta cassette yẹn, wàá wá fi etí kọ́ secretly pé, "Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń ta irú fíìmù báyìí?" Ò ní lè pé tán gan. Láyé tẹ́lẹ̀ ni o, ò ní lè pé tán. Àwọn náà tó bá jẹ́ pé àwọn, kì í ṣe gbogbo wọn ló máa ń ta o, kì í ṣe gbogbo ibi tí wọ́n ti ń ta cassette wọ́n máa ń ta irú cassette yẹn, kì í ṣe gbogbo ẹ̀ o. Bẹ́ẹ̀ àwọn tó bá ń ta, ìwọ gan ó ti ṣe survey rẹ̀, ò ní fẹ́ ṣe mistake, ò ní fẹ́ ṣe mistake ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ò ní fẹ́ ṣe mistake pé, "Ah, mo lọ bèrè níbi tí wọn ò tí kì í ta, ṣé disgrace kọ́? Ṣé wọn ò ní mọ̀ wò mí ládùúgbò pé mo fẹ́ wá ra blue film?" Tó bá jẹ́ pé ibi tí wọ́n ti ń ta, ìwọ náà ti ṣe assignment yẹn, ó máa make sure pé ibi tí wọ́n ti ń tà ni wọ́n wàá mú wá níbi tí wọ́n fi pamọ́ sí láyé tẹ́lẹ̀, láyé tẹ́lẹ̀. Àmọ́ ayé ìsìn, ordinary phone, even àwọn fóònù pẹlẹbẹ pẹlẹbẹ kéékèèké ẹ̀ táwọn ọmọdé máa ń mú dání ẹ̀, ẹ máa máa wo blue film lórí ẹ̀, ó ti yọ̀, ó ti ya yẹ̀yẹ́. Òun ló fi easy pé ọkọ fẹ́ báyàwó rẹ̀ sùn, ọkọ wà ní, ìyàwó wà ní bedroom, ọkọ wá ń wo blue film ní sitting room. Tó bá jẹ́ pé ayé tẹ́lẹ̀ yẹn ni pẹ̀lú VHS, ìyàwó máa mọ̀ pé ọkọ ń tẹ fídíò, torí fídíò cassette ní nígbà yẹn, kó tó wá di pé wọ́n á change ẹ̀ sí CD. Ó tẹ̀ jẹ́ CD ni, ìyàwó máa mọ̀ pé ọkọ ń tẹ kinní kan. Pẹ̀lú ayé ìsìn, wọ́n máa fi sí no voice, no voice ni wọ́n máa wo oríṣiríṣi. Ẹ rí àwọn ọkọ míì, ìyàwó wọn máa wà lórí bẹ́ẹ̀dì, wọ́n sì máa máa wo blue film pẹ̀lú lẹ́gbẹ̀ẹ́ ìyàwó wọn. Àwọn few obìnrin, very few, tí ò pọ̀ lálálálálálá, àwọn few obìnrin náà máa ń ṣe. Àmọ́ tọkùnrin là ń sọ lénìí, problem tó gbé jáde lélẹ̀. Ẹ̀yin tí tèmi, òun ni blue film tó ń wò tó fi ń báyàwó rẹ̀ sùn yẹn, ó ti di coping mechanism fún un. Ó ti di coping mechanism, àti òun ló fi ń cope ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, which is one of the effect of too much of porn. That is one of the bad effect, pé kíní yìí ó máa di nǹkan tó fi ń cope ìgbésí ayé, ó ti fi ń cope ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀. Òun náà, àwọn òun ló fi ń cope, ìwọ tó fi ń cope ìbálòpọ̀, òun náà ló wá fi máa fi cope stress, òun ló wá máa fi cope loneliness, Òun ni wàá máa fi cope anxiety. Anything bá ti ṣe, òun ni wàá máa fi cope. Kódà ebi bá ń pẹ́, òun ni wàá máa fi cope ebi. Àwọn míì, ó ti wà so addicted tó jẹ́ wípé even wọ́n ń wo blue yìí níbi tí ò yẹ kí wọ́n ti wò ó. Kéèyàn wà lọ́fíìsì kó máa ṣiṣẹ́, kó dẹ̀ máa wo fíìmù, kó máa wo blue film, kó wá máa fi ṣe masturbation. Because tó bá ti wà addicted tí orí blue film, kò sí ni wàá mọ̀ masturbate, wàá mọ̀ fọwọ́ tẹra rẹ lára níbi tí ò yẹ. So ìwọ tó bá ti rí pé o ti ní rí, o ti identify irú problem yìí, mò ń sọ mọ́ra wọn ni o, tó ti identify irú problem yìí àti ó ti di addiction, which you need to come out of it. Tó bá wá wo blue film yẹn débi kan, débi àmì, ìwọ tó béèrè question yẹn, o ò ní lè báyàwó rẹ̀ sùn mọ́. Ó máa dìdákọ́lẹ̀ fún ẹ, and this is how bó ṣe máa ń dìdákọ́lẹ̀ lélẹ̀. Ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi. Ìdákọ́lẹ̀ náà là ń pè kí ọkùnrin fẹ́ dà kó má ráyè dà. Ìdákọ́lẹ̀ ni. Ìdákọ́lẹ̀ náà ni pé kí ọkùnrin kó mọ tètè mọ́ dà. Ìdákọ́lẹ̀ náà ni. Tíyẹn bá ti wà addicted, ó lè cause gbogbo kíní. Ìdákọ́lẹ̀ náà ni through blue film kíyàn lose the libido, kíyàn lose the erection. Ìdákọ́lẹ̀ náà ni. Kíyàwó èèyàn mọ́ wúyàn mọ́ through pé ó ń wo porn too much. Ìdákọ́lẹ̀ ni. Báwo ló ṣe wá máa ń di ìdákọ́lẹ̀? Ṣé ẹ mọ̀ pé graduation ni blue film? Èyí tó bá wò lẹ́ni ò ní fẹ́ wò lọ́la. Ó lè má jẹ́ lé ni mo sọ, ó lè jẹ́ pé o lè wo missionary lẹ́ni, bóyá kí missionary yẹn kó máa wù ẹ́, kó máa like láti wo missionary yẹn. Maybe one month, o sì ń wo missionary lọ a month, ó ń wù ẹ́ wò. Tó bá máa fi di second month, kò ní wù ẹ́ wò mọ́, kò ní wù ẹ́ wò mọ́. Ó fẹ́ wo nǹkan míì. Gbogbo nǹkan tó dẹ̀ ń wò yẹn, ó fi ń ṣe practice pẹ̀lú ìyàwó ẹ̀. Ó sì ń trigger, ó ń jẹ́ kó ṣe hàn hàn, ó ń jẹ́ kó lé àsọkùnrin. Ó sì ń trigger ẹ̀. Ó wá graduate sí dog style, doggy style. Ó ti ń ṣe pẹ̀lú ìyàwó ẹ̀, tún gbà á láyè. Ó tún graduate pé ó tún dófùrọ̀ kó ìyàwó ẹ̀ tún ṣe mùmúmùmú, kò mọ ewu tó wà ń bẹ̀. Ó tún tì í, ó tì í, ó kàjólẹ̀, ó kàjólẹ̀, ó ṣe yẹn fún. Ìyẹn ló ń dùn mẹ́nà, ìyẹn ló ń wò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ìyàwó ẹ̀ sì ń fún ẹ, ó fún ẹ bẹ́ẹ̀ náà láì mọ ewu tó wà ń bẹ̀. Nǹkan tó ń trigger, nǹkan tó ń wò lọ́wọ́lọ́wọ́. Tó bá yá, wàá graduate kúrò ní ìyẹn, wàá lọ wo nǹkan tí ìyàwó ẹ̀ ò ní bẹ́ẹ̀ ṣe. Ìyàwó ẹ̀ ò wá ní bẹ́ẹ̀ ṣe yẹn, ò wá ní find ìyàwó ẹ̀ interesting mọ́. Bóyá ǹsìn èyí tó ti ń interest ẹ lọ́wọ́lọ́wọ́ ǹsìn, òun ni pé kó máa wo ọkùnrin méjì lórí obìnrin kan, àbí obìnrin méjì lórí ọkùnrin kan, àbí ọkùnrin méjì, vice versa. Òun ló ń wù ẹ́. Ìyàwó rẹ̀ ò dẹ̀ lè ṣe yẹn pẹ̀lú ẹ, ò lè ṣe yẹn pẹ̀lú ìyàwó ẹ. Òun ló máa wá di pé wàá try láti bá, wàá wá bá ìyàwó rẹ̀, wàá force ara rẹ̀ nìyẹn o. Tó bá ti di pé ọkùnrin force ara ẹ̀, ó ti ń di ìdákọ́lẹ̀ nìyẹn. Ó ti ń pa okó ẹ̀ nìyẹn. Tó bá ti ń force ara rẹ̀ unnecessarily, ó wá force ara rẹ̀, wá bá ìyàwó rẹ̀ sùn. Ẹ rí, most of the time, irú ọkùnrin yẹn tó jẹ́ pé level rẹ̀ ti kọjá normal style tí ìyàwó rẹ̀ lè bí ẹ̀, á wá bẹ̀rẹ̀ sí ní masturbate. Kò sí ìbálòpọ̀ tó máa ṣe pẹ̀lú ìyàwó ẹ̀ nítorí pé ó ti wo blue èyí tó trigger yẹn, tí bóyá ti twosome, threesome, probably maybe ti animal ló wò tó trigger yẹn lọ́wọ́lọ́wọ́, or even ọkùnrin sọ́kùnrin. Òun ló wá máa gbé sórí tó fi máa ṣe masturbation. Masturbation yẹn á wá ti wá wà addicted, á wá máa fọwọ́ ṣe okó rẹ̀ every time tóun àti ìyàwó ẹ̀ bá ti ṣàṣepọ̀ tán. At the end of the day, ó máa wá pa sensitivity sórí okó ẹ̀. Ìyàwó rẹ̀ bá wá desire pé okay, jẹ́ n tiẹ̀ fọwọ́ pa ọkọ mi ní okó, á fling ọwọ́ ọkọ ẹ̀, á fling ọwọ́ ìyàwó rẹ̀ because kò make sense sí mọ́. At the end of the day, tó bá ṣe pé bá ṣe ń teach yìí tí ọkùnrin jára rẹ̀ gbà, tó bá yá, ọkùnrin yẹn kò ní find ìyàwó rẹ̀ interest mọ́. Eléyìí kì í ṣe ẹ̀bi obìnrin. Obìnrin púpọ̀ ń wò pé, "Ah ah, kí ló dé tí ọkọ mi ò fẹ́ràn mi mọ́? Ṣé mi ò wà sexy mọ́ ni?" Àwọn obìnrin míì, àwọn obìnrin púpọ̀ wọ́n ti lo slimming tea táyà. Àwọn obìnrin púpọ̀ wọ́n ti lo fatness táyà. Kí ló fà á tí obìnrin ń ṣọmú tó ń ṣèdí káàkiri? Wọ́n rò pé insensitivity tí ẹ fi kóbó kó yín through blue film. Wọ́n rò pé àwọn làwọn fà ni. Èyí tí mò ń sọ yìí, mò ń deal pẹ̀lú question arákùnrin yẹn tó bi mí léèrè. Ìwọ tó ń wo blue film dóyàwó rẹ̀, tó bá yá, wàá graduate from what you are watching. Wàá lọ máa watch nǹkan míì tó jẹ́ pé ìyàwó rẹ̀ ò ní lè ṣe pẹ̀lú rẹ̀. Ó máa wá di pé wàá wá máa masturbate. Tó bá masturbate okó rẹ̀ every time, every time, bí wọ́n ṣe masturbate yẹn, ó máa bí wọ́n, yes, method tó ń fi masturbate yẹn, ó máa pa sensitivity okó. Ìwọ tó béèrè question yẹn, you are graduating to that level. Mi ò dẹ̀ mọ̀ pé ò ní fẹ́ kó graduate to that level. So ẹ jára yín kúrò, ẹ jára yín, ẹ jára yín sharp sharp, jára ẹ, jára ẹ, jára ẹ, jára ẹ. Ó dáa kí ìbálòpọ̀ wá from within.
Kó má dàbí ẹni pé tí mi ì bá tí wo blue, mi ò lè ṣàṣepọ̀. That is to say, that blue film is determining your bedroom with your wife, which is so sad. Kò yẹ kí blue film máa control nǹkan ọmọkùnrin ẹ. Control nǹkan ọmọkùnrin ẹ fúnra rẹ. Time tó bá fẹ́ ṣe, yes, jẹ́ kó wá látọkàn ẹ. But nevertheless, having said all that, mo ti sọ ewu tó lè cause fún yín. Having said all that, nígbà mìíràn, fún gbogbo àwọn therapist tí wọ́n ń deal pẹ̀lú irú iṣẹ́ báyìí, fún ọkùnrin tó rò pé òun ti já sí òkóbó, tí ọkùnrin tó jẹ́ pé kò tí misuse porn tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ọkùnrin tó feel pé àwọn nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́ mọ́, tí wọ́n wá advice ẹ̀ pé okay, lọ wo fíìmù báyìí, tí ìgbà míì ibẹ̀ làwọn míì ti mọ́ mọ̀ pé nǹkan wọn ṣì ń ṣiṣẹ́. Àwọn tó ń lò fún solution nìyẹn. Àwọn tó bá dẹ̀ ti lò fún solution yẹn, wọ́n á jáwọ́ kúrò ńbẹ̀. Àmọ́ pé you be addicted, kí ni result kí yẹn wà addicted to something, either gambling, either ọtí, either cigar, either porn? Low productivities ni. Àwọn ẹgbẹ́ rẹ máa wà níbi tí wọ́n ti ń ṣe nǹkan dáadáa, ìwọ ó wà níbi tó ti ń wo porn. Ẹ mọ̀ ṣiṣẹ́, ẹ mọ̀ ṣiṣẹ́ alálùbáríkà níbi iṣẹ́, ìwọ wà níbi tó ti ń fọwọ́ tẹ̀. Tó bá ti identify pé kíní yìí is becoming unbearable, every time you are thinking about porn, every time you are thinking about porn, every time o kàn ṣáà fẹ́ kí wọ́n leave you alone, o ṣáà fẹ́ tẹ̀, ó ti become addiction. You have to run for your dear life. You have to look for solution how to get it off of your system. Yes, ó lè difficult, but start today. Fúnra rẹ ní target. I'm telling you, the sky is the limit. Tó bá jẹ́ pé ìwọ máa ń wo blue film ní ojoojúmọ́ ni, gbàdúrà sọ́lọ́run. Yes, because o like bó ṣe ń ṣẹlẹ̀ sí ẹ, ò fẹ́ bẹ́ẹ̀. Gbàdúrà sọ́lọ́run kó ní okay, bóyá mo máa wò ní every week nísìn, mo fẹ́ sọ di two times per week. Ẹ̀hẹ́n, wàá rí ṣe bẹ́ẹ̀. O ní láti fight fún ni. You have to fight. It's not easy. You have to fight. Fún ìwọ tó jẹ́ wípé òun ló ń fi blue film dóyàwó rẹ̀, ìwọ náà ní láti bára rẹ sọ̀rọ̀. Ṣé blue film ló máa máa determine ìgbéyàwó ẹ ní ìbálòpọ̀ wa àti ìyàwó ẹ? Ṣé ìgbà tí ìwọ fẹ́ fẹ́yàwó rẹ, ṣé wọ́n gbé blue film sẹ́gbẹ̀ẹ́ ni pé okay, ìwọ náà blue film, ìwọ náà sanwó sàdáàkì, tó jẹ́ pé blue film ló máa trigger? O ní láti work it out. Nǹkan tó bá ń ṣe ẹ́, òun ni kó tọ́jú. Ẹ dìde ńlẹ̀, ẹ seek for help, ẹ tọ́jú ara yín, ẹ tọ́jú ara yín, ẹ ò ní ẹ tọ́jú ara yín pẹ̀lú irú àwọn àgbo báyìí while you fight with your spirit. Kò í ṣe nǹkan tó dáa. At the end of the day, tó bá jára rẹ gbà lórí pé mò ń fi porn dóyàwó mi, okó rẹ máa kákò, kò ní ṣiṣẹ́ mọ́ o, kò ní ṣiṣẹ́ mọ́ o, kò ní ṣiṣẹ́ mọ́. Jára ẹ before it's too late. This is On Point by Two, always using my words to help others. Bye for now.